Oṣù Ọ̀wẹ̀wẹ̀ la wà yìí, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a ti fẹ́ dé àárín oṣù. Bẹ́ẹ̀ ìgbà tá bẹ̀rẹ̀, a sọ pé a máa ti dé bàbá bá, ọdún máa ti ń lọ, ó ti ń súnmọ́ òpin. Ṣùgbọ́n pẹ̀lú bá ṣe dé bàbá bá náà, a máa rántí àwọn nǹkan kan tí a rò pé a máa fi ọdún yìí ṣe o. Ẹlòmíì fẹ́ kọ́ èdè, ẹlòmíì fẹ́ dáṣẹ́ sílẹ̀, ẹlòmíì ó fẹ́ bẹ̀rẹ̀ ìwé àbí ẹ̀kọ́ kíkà, fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kan tó máa ràn án lọ́wọ́ láti máa gun òkè sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ bákan bákan àti rí bẹ̀rẹ̀. Irú yẹn náà ṣẹlẹ̀ sí èmi. Ṣùgbọ́n a ní láti ní àforítì. A dẹ̀ ní láti mọ̀ pé àsìkò ń lọ, kò dúró de.